أهدي سلامي إليكم. Àmọ́ ìmá dákọ ní ẹyọ kọ̀ọ̀kan torí ntí a fẹ́ fi àsìkò ṣe tó kù ńlẹ̀. Tá a bá ti dákọ àwọn tí wọ́n jẹ́ commander in chief, gbogbo àwọn tí wọ́n ṣáájú ogun tó jẹ́ ogun Islam, tá a bá ti dákọ wọn, ẹni ọba máa kó òun náà ń bẹ nínú òun jagun sójú ọ̀nà tọlọ́hun náà, máa wí pé adakọ òun náà ni. Ànábì nìkan náà lọ́lọ́run dákọ.
Sallallahu alayhi wa sallam.
Èyí jọ adi wípé ń gbọ́ Ọlọ́run dákọ ànábì tán, ó dákọ Abubakiri ní Umaru ọmọ wa bínú pé èsè tí ò dákọ mi, ó ní walladhina ma'ahu ashidda'u 'alal kuffar ruhama'u bainahum. Ẹni tí ó bá wá sínú alladhina ma'ahu, òun ayọ̀ rẹ̀ wípé Ọlọ́run gbọ́dọ̀ tún dákọ òun lọ́tọ̀ ni. Ńgbà tí dákọ olórí tí ń jẹ́ Muhammad, àwọn tó bá kù náà ń gbò tí dákọ walladhina ma'ahu ni, òun kálukú náà máa mara rẹ̀ pé mi náà ń bẹ ń bẹ, mi náà ń bẹ ń bẹ.
Sallallahu alayhi wa sallam.
Òun ni ó jẹ́ àkọ́kọ́ dákọ bàbá wa gbà níkàlẹ̀ yìí, àlùfáà wa gbà níjókòó yìí, Asheikh Muhammadu Qasim.
Allahu ayatahu.
Bàbá wa mudiru Markaz Anwar, a kí wọn ní kíkí mẹ́ta. A kí wọn ní kíkí ti bàbá wa Sheikh Yahya, a kí wọn ní kíkí ti bàbá wa Maikabara, a sì kí wọn kíkí ti bàbá wa Òkúta Gidi. Àwọn yìí náà ní mẹ́tẹ̀ẹ̀ta ni. Ọba tí ó gbé yín kalẹ̀ ní ààyè tí ó gbé yín kalẹ̀ sí, tó sì yí ààyè náà mọ́ yín lọ́wọ́, ó yí ààyè bàbá wa Maikabara, ó yí mọ́ yín lọ́wọ́ lẹ́yìn ikú wọn, ó tún wá yé tiyín gan fúnra yín. Kí Ọlọ́run mọ́sàbá wa dúró tì yín.
Àmín.
Ọlá Muhammadu Rasulullah.
Àmín ya Allah.
Ẹ dákun, ẹ jẹ́ àṣẹ amínà fún wa lẹ́ẹ̀kan náà.
Àmín ya Allah.
Kí baba alifa ọmọ bọ̀ wá afakallah.
Àmín.
Akínyìn bẹ́ẹ̀ ní kíkí ọlá àti ní kíkí ọlá bẹ́ẹ̀. Àwọn kí baba wa Khalifa Maikabara.
Adama Allahu ayatahu.
Ọlọ́mọsàbá wa dúró tì yín.
Àmín.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Ẹni ọba jọ bàbá rẹ̀, wọ́n ní ọ̀sàbòsí. Àlùfáà àwọn àgbà Maikabara.
Rahimahullah.
Gbogbo àyè tí ń bá délé máa sọ wípé inú ọ̀fọ̀ àti ọ̀fọ̀ tó ṣe Ìlọrin tí Ìlọrin ò lè sunkún rẹ̀ tán ní àlùfáà àwọn àgbà Maikabara wa.
La ilaha illallah.
Torí wípé wọn àrí kíní ní dálẹ̀ tán tí wọ́n fi lọ. Amẹ́nu èyí tí Ọlọ́run ní kí wọ́n rí pọ̀ sí àwọn èèyàn la, òun náà lọ ṣẹ́kù lónìí ní sàǹfààní lónìí. Èyí tí baba Sheikh Yahya ń sọ fún wa wípé nílé ńgbà tí baba wa àgbà Jánásì Bàtúrè ti jẹ́ ẹ̀ta tó bí baba wa tòní yìí ní wọn kú, bí baba Sheikh Yahya ń wí pé Abdul Latif àmọ́ bí wọ́n ti ṣàgbákò mímọ́ rẹ̀ yìí. Baba Sheikh Yahya wí bẹ́ẹ̀ pé ebi Ọlọ́run ti ebi Ọlọ́run ebi ó ti pàdé rẹ̀ kò yẹ nìkan àfọlọ́run. Ọlọ́run wá inú àwọn tí ó jáde kúò nílùú yìí lọ́ọ̀lú mi lè kéwú ju Ìlọrin yìí nìkan náà lọ, òkè lọ́dọ̀ Lárúbáwá, ó sì fìtínà ọmọ Lárúbáwá nínú ẹni àlùfáà wa àgbà Maikabara wa.
Rahimahullah.
Irú àlùfáà Maikabara kò sí irú rẹ̀ gbogbo tí ń jẹ́lẹ̀ Yorùbá ní ẹgbẹ́ wọn lásìkò náà láti àyín délẹ̀ Yorùbá lọ́hùn. Ọlọ́run sì jẹ́ àwọn àgbà ní ọwọ́ wa, àmọ́ tí Ọlọ́run fi compensate wa òun náà ní khalifa.
Adama Allahu ayatahu.
Bí wọn bá lọ bẹ́ẹ̀ tí ọba sọ ma wọn á lọ parẹ́ yányán nù ni. Ọba tí ò ní wọn parẹ́ tí ẹ̀yin jẹ́ àṣẹ́kùbọ̀ wọn, ọlọ́mọsàjẹ́ pé láàyè náà o.
Àmín.
Ẹ̀rọ kẹsì amílẹ̀ kan náà.
Àmín ya Allah.
Àbáwọ̀ òkúta gidi, àbá àlífà òkúta gidi.
Adama Allahu ayatahu.
Akínyìn púpọ̀ pípẹ́ yín náà kú àyè àwọn àgbàlagbà, akí àlùfáà wa àbọ̀lọ́rẹ́ náà.
Wọ́n wá kí gbogbo àwọn àlùfáà mi ní kalẹ̀ bẹ́ẹ̀. Ẹ dákun, walladhina ma'ahu ní gbogbo wa, torí wípé bí ọba sí ìjà bàbá ti dákun ẹnìkan kó wá náà ti mọ̀ pé òun náà ń bẹ nú ẹ̀. Ọlọ́mọsàjì kí á rí yín pé àlùfáà wa tí wọ́n darí ètò, àfa ńláńlá tí ń darí ètò orípọ̀ jẹ́wájú àwọn àgbàlagbà tí wọ́n tó bẹ̀ wọ́n ń sẹ́. Ọlọ́mọsàbá wa dúró tì yín.
Àmín.
Alibarikola Muhammadu Rasulullah.
Àmín.
Ọlọ́mọbìnrin pa ìdílé àwọn ọlọ́mọlẹ́kùn, ọlọ́mọbìnrin pa àwọn lẹ́kùn.
Àmín ya Allah.
Ọba mójútó yín jù báyìí lọ.
Àmín.
Wọ́n wá kí gbogbo àwọn jàmá bàbá wa tí wọ́n jókòó yìí, mo kí yín púpọ̀. Mo tún kí àwọn tí wọ́n wọlé, àwọn ajiwa Abdulhakeem akiyin transformer, akiyin púpọ̀. Gbogbo àwọn tí ń múná lára yín, Ọlọ́run ò ní jẹ́ kí náà ọ̀ní tán láyéláyé.
Àmín.
Ọlọ́ àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Mo kí gbogbo ẹ̀yin ọ̀rẹ́ bàbá ọlọ́mọ, mo kí ẹ̀yin ìyá wa tẹ́ ń bẹ́ ń kalẹ̀, mo kí àfa wa Aji Lukman. Aji Lukman yìí ó jẹ́ ẹnìkan tí Olúwa fún ní ìwà, ó sì fún ní ìfẹ́ àwọn ẹni rere, ìfẹ́ àwọn ẹni Ọlọ́run. Gbogbo ntọ́lọ́ ń ṣe fún àwọn àfáà ní máa ná fún. Báwo mo ti ṣe máa Haji Lukman, wáàsí kan mọ́ lọ tí mo pàdé bàbá yìí, wọ́n fún láwọ́ dùnjọ́ náà, ibi àti kọ́kọ́ mara wa nu. Ọlọ́run ò sì fi kọ́ àwa, àwọn àfáà ò fi kọ́ wa ká máa wáyàn kí. Nígbà tí tún wá pàdé Haji Lukmanu yìí, èmi kàn ń kọjá lọ wáàsí kan náà ládùúgbò yìí ni mo bá gbójú kan, mo bá wò ó pẹ̀lú sí àtọ̀ pẹ̀lú siẹ́nà ẹ̀hẹ́n. Haji Lukmanu bá dá mi dúró báyìí pé kí n dúró, kí n dúró, kí n dúró. Wọ́n wá dúró, àwa kíra wa. Kò béèrè pé mo ní ń lọ, èmi tí ń lè kú, tí ń travel láàárọ̀ ọjọ́ náà. Lọ́ba ní nsá dúró ni, nsá dúró ni. Lọ́ba bu ẹran sínú kíní pólíbàjì, ọba gbé kíní ọ̀hún dé, ewu ní ẹran mu ni, ah, ọkùn pólíbàjì báyìí ni. Mo ní irú ìyàwó ni a tún lè yí. Mo bá ọmọ oní tọ́ọ̀nù padà díẹ̀ náà, mo wá kọ́kọ́ lè yanjú èyí òun náà, ó ti mo bá fi lọ. Mo tún wá kọjá ń jọ́ mi bẹ́ẹ̀, Haji Lukmanu tún dá mi dúró. Ó wá di wípé èmi àwọn afẹ́ kọjá ń bì yìí má, torí wípé yóò wá dijọ́ ojúmọ́, yóò máa túmọ̀ pé bóyá nítorí ẹran làwọn àfáà náà fi ń gba ìyá ìmọ̀ àgbà bùnmi. Àmọ́ njọ́ tí n bá rí pé ó dọ̀ bú wà tí ó tá bù ní, èmi náà máa ṣàdúrà Ọlọ́run má jẹ́ òsín ta o, èmi máa ṣàdúrà rẹ̀. Haji Lukmanu wa pè mí, mo bá gbé kọ́ọ̀lù pé ta ni ó ní òun Haji Lukmanu ẹlẹ́ran? Mo ní ara àbò ní jẹ́ báwọn. Èyí tí ó fi wá pé tí ì máa fún yín lẹ́ran, tí àwọn ẹlòmíì ò ṣe bẹ́ẹ̀, ẹlòmíì ò ní làákàyè débẹ̀. Ó ní à tí ì máa bùn yín lẹ́ran tẹ́ ẹ bá kọjá. Ọwọ́ ní Haji Lukmanu ẹlẹ́ran tí ń bẹ ní ibi báyìí, ọ̀ṣájúwe bẹ̀ ni wọ́n á ronú Haji Lukmanu ẹlẹ́ran. Ó ní à àní ibi báyìí, ó ní Lukmanu ẹlẹ́ran yìí gẹ́tì ẹ̀ náà. Òun náà sì sọ pé tọ́ba ti ní tí ì máa fún yín lẹ́ran, èmi náà ti ọ̀dà sáà kò sì wí bẹ́ẹ̀. Sọ ńgbà padà wá yá tí mo wá ronú lọ, èmi mo wá sọ pé sẹ́yìn tí máa bu ẹran fún mi, ó ní bẹ́ẹ̀ ni, èmi wá sọ fúnra mi. Ọwọ́ láwọn bímọ, òun sì fẹ́ kí n wá ṣe wá sí, òun wá fẹ́ wá bá mi nlé, èmi ò sì sí nlé. Mo á ní bí mo wà pẹ̀lú ògùn Ọlọ́run, má wulẹ̀ wálé. Àwọn Yorùbá ní sẹ́ẹ̀lẹ̀ ní kí n kí ọ, wọ́n ní ẹrù rẹ̀ yìí pé ń bodè, ó ti yé, má wulẹ̀ wálé. Ibi èmi náà lọ ni èé gba ọ̀dọ̀ rẹ wá kí ọ ọlọ́mọ náà, torí dáadáa tí wọ́n náà ẹnu pé mo wá kí i lásán ni, ó ti yé. Ẹlòmíì ti pè mí pé ah, òun ọmọ pé ẹ̀bọ̀n ni àwọn ọ̀rẹ́ mi ni.
Gbogbo ẹni tí bá ti ṣe dáadáa fún wa, ọ̀rẹ́ wa ni. Nígbà ẹgbẹ́ ni tí ò fẹ́ wa, a máa lọ́ta, a sì ní mẹni tí ń fẹ́ wa. Òun nígbà tí àwọn èèyàn ń lọ lé, àwọn èèyàn ń bínú wa látara pé à ń fẹ́ Sheikh Adam, adọ̀tá àwọn kan bẹ̀. Látara pé à ń fẹ́ baba Mudir, adọ̀tá àwọn kan bẹ̀. Wọn ni àyè ṣe wàhálà rẹ pọ̀, gbogbo ògbà Mudiru Mudiru kọ́ máa ń kankan ju sí Adamu àti Mudiru lọ. Wọn ni èyí wọn náà tó bàbá yẹn pọ̀, òun náà la bá mà tó sì pé wa báyìí. Ah, nígbà àwọn tí ń bínú rú àwọn àní ń ṣe rí ibú, táwa tá a sì ń fẹ́ wọn ṣe rí ire. Bí àbá wa ní àfìfẹ́ ṣé Adamu alẹ́ káfífẹ́ Mudiru lẹ̀, àjẹpọ̀ ń tọ̀ ń wá eré ibú fún rẹ̀ ẹ̀nu láyé sàwa. Kọ́dà ẹnìkan ní kọ́ kọ́dà kọ̀ rántí nǹkan kan gbèsè ayé rẹ̀ má tó ju Mudiru lè markasi lọ. Bóyì ti rí náà nù ni kò sí nínú ọkàn wa lẹ́yìn ọba tó dá wa àtàná Muhammad, àwọn àfa wa náà lókùn tá a máa fẹ́ kó wa náà ni ó sì máa níbi àfa rẹ̀ lọ. Ẹni tí ń sì ń bá wa jà lórí pa níbi àfa wa, ó yẹ kó ń tọ̀ wọn fura sí rẹ̀ ni ajẹ́pọ̀ wọn ò nífẹ̀ẹ́ àfa tiẹ̀. Ó yẹ pé báwa ti nífẹ̀ẹ́ àfa wa yìí lòun náà nífẹ̀ẹ́ tiẹ̀, kò ní bú àwa náà, torí ọmọ jẹ́ pé bí ti ń ṣe ọ́ bẹ́ẹ̀ ní ń sèmi náà. Mo wá rí i pé fẹ́hùn náà ni àfa yìí náà ní sáwa náà. Èmi fi máa sọ wípé gbogbo ẹni ọba ti fẹ́ mi bí mo ti dúró yìí tó nífẹ̀ẹ́ mi dáadáa, ajẹ́pọ̀ nífẹ̀ẹ́ Sheikh Adamu dénú, ó sì nífẹ̀ẹ́ Mudiru dénú, yóò fẹ́ mi. Kọ́dà bí n tí n bá ń ṣe fún ọba tẹ́ ẹ lọ́rùn, àní á n tí ń ṣe ọ̀tẹ́ mi lọ́rùn, àmọ́ mo torí Mudiru fẹ́. Kéèyàn ó sì di wèrè lára àfẹ́, òun ló símpù jù inú ọ̀nà tí yẹn gbà fẹ́yàn. Ìyá wèrè nínú ìfẹ́ kò tí ì dé gáyà, a lè pè é ní gáyà tó làhùb. Kéèyàn ọ̀tàjà ná lára àfẹ́ kò tí ì dé gáyà. Ntọ́ lè dé gáyà wípé lágbájá nífẹ̀ẹ́ lágbájá parí, òun ni kó kú, ìfẹ́ rẹ̀ ọ̀pá. Ìjọ tí Michael Jackson nígbà tí ń bẹ láyé, wọ́n wá so ṣó rẹ̀ kan tó ṣe ibi tí èrò pọ̀ dé. Nígbà Michael Jackson wọ eré stage tí ó ti kọrin, ìfẹ́ tí ó kó sí àwọn èèyàn lẹ́mìí tí wọ́n kàn ń pe Michael, wọ́n ka ìyá dàdí èèyàn tó kúnjọ́ náà látara ìfẹ́ rẹ̀ pé ẹlòmí bá kígbe tó bá kíbò sí ẹ yóò sì kú, tẹlòmí bá kíbò sí ẹ èyí tí òkú sì ń dákú. Ìfẹ́ nu al-hubb ilal gaya. Èmi sì tún rí bẹ́ẹ̀ ìjọ tí wọ́n wọ bọ́ọ̀lù kan, Man U, Manchester United, mo wá rí ẹnìkan torí Man U lèmi náà, èmi náà láìkí Manchester dáadáa, àmọ́ fẹ́ tí mo ní sí Man U ni kò tó ìfẹ́ tí mo ní sáwọn àfáà mi o. Ọba kọ́ra àwọn àfáà mi tó kọ́ra Man U yìí fi Man U lẹ̀, àmọ́ mo fẹ́ òun náà. Àmọ́ ẹnìkan wá nífẹ̀ẹ́ Man U yẹn, ó nífẹ̀ẹ́ yẹn dé ojú àlà. Nígbà Man U jẹ gó ọ̀rọ̀ òun tó nǹkan bí ọdún 7 nísìn, bí Man U ṣe sọ tínú rẹ̀ dùn, ó sì kú bẹ́ẹ̀. So ìdùnnú góò tó wí ni ó sì kú, ó sì dákẹ́ síbẹ̀ náà. Tó màsírù rẹ̀ mama ti ń bí nínú sàárè wípé máa rọ̀ búkà àní Man U ni. Sẹ́gẹ̀ àmàdì ìnúkà àní Man U. Báwa bá wa nífẹ̀ẹ́ àwọn àfa wa tó bẹ́ẹ̀, sẹ́ni pé kò sábúrú ń bẹ̀. Èsì ní fún àwọn tí ń wí pé yọ lọ́ta, báwo ni òsè ní lọ́ta nígbà tó ru mùdírù lérí, tọ́lá yẹ pé torí èyí wọn lọ́ta mi fi pọ̀, wọ́n yẹ pọ̀ tó tọ́lá ẹni tí mo fẹ́ wọn yìí ní filẹ̀ ìyẹn wá tì nífẹ̀ẹ́ yẹn débi kí n tàjà ná yányán. Ẹ gbọ́, dépò tí a ní débi ká ti kú akànfẹ́nu sọ ni ayé tí ní débi ká kú yányán. Níjà sí pé àti kú nínú fẹ́ wọ́n ń pè ẹnìkan ní Lèyìlá, Majnunu Lèyìlá, Qais bun Maluh min Bani Amir. Ìgbà wọn dààmú rẹ̀ táwọn èèyàn wí pé ìfẹ́ tó ní sí Lèyìlá, Lèyìlá yìí obìnrin ni ọ̀fẹ́fẹ́, ìfẹ́ yẹn ti wá bò ó lẹ́mìí tí fẹ́ òun lágbára gan-an.
Àwọn yẹn wá ń gbé kí wípé ìfẹ́ lè láti da eré rẹ̀ rú, ó ti ya wèrè sínú ìfẹ́ lè la, torí gbogbo ibi tí ń bá ń lọ kò sí nǹkan kan tí ń bẹ lọ́kàn rẹ̀ ju lè la lọ. Òun ní lọ́njọ́ kan tó bá ẹni tí ń kírun lọ́wọ́, òun sì ń wá lè la lọ, tọ̀hún sì ń kírun lọ́wọ́, ó wá kọjá wájú ẹni tí ń kírun. Ó ti yé ẹni tí ń kírun lọ́wọ́ tó ń ṣe Allahu Akbar, òun bá fà padà gbà eré rẹ̀ burú ni, ọba já irun wa ni, eré rẹ̀ burú ni. Ọgbádìí sì pé láwùyà alámìlì márùn ẹ bẹ́yìn náà yàdé yìí mùsọ̀lì ọwọ́ kọjá wájú mi bá ní ojú rẹ̀ fọ́ orí pé ń kírun lọ́wọ́ ni. Kéésù bùnú màlúù lọ́ba sọ fún ẹni tí ń kírun wípé ṣé lóòótọ́ ni wọ́n sì nífẹ̀ẹ́ Ọlọ́run? Ọlọ́run nífẹ̀ẹ́ Ọlọ́run, òótọ́ nífẹ̀ẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ nú ẹ̀mí rẹ̀. Ọlọ́ọ̀tọ́ ni onírọ̀lọ́pa olóò nífẹ̀ẹ́ Ọlọ́run. Onítọ́ba yẹn pọ̀ ọba nífẹ̀ẹ́ Ọlọ́run, ó lèmi tí mo kọjá wájú rẹ̀ lèèlá ni mo nífẹ̀ẹ́, ìfẹ́ rẹ̀ ti sọ mí di wèrè, ó ì ti díhun lójú, kò jó òun ó rí i pé ẹnìkan kírun, òun kàn kọjá lọ́n tóun ni. Ìwọ tó wá wà wájú Ọlọ́run tó lọ nífẹ̀ẹ́ Ọlọ́run, ìwọ sì rẹ́ nìkan kọ́ kọjá wájú rẹ̀, ìwọ yóò nífẹ̀ẹ́ Ọlọ́run, irọ́ ló ń pa, irọ́ ló ń pa. Bí ọba wa rí bẹ́ẹ̀, òun lọ́wọ́ sọ fún wa nú ọ̀rọ̀ rẹ̀ wípé ó ní kọ́ọ́lù jùníntù, kọ́ọ́lù jùníntà alálẹ̀ ìlà fàkúlìtù làhún ọ̀yáwì.
قالوا جنيت على ليلى فقلت له.
Alẹ́hùbù àìsàrùhù má bíl majanin.
الحب أيسره ما بالمجانين.
Lèyìlá ní àwọn èèyàn ń sọ kí wọ́n ń gbé kí wípé ìfẹ́ Lèyìlá majinunu Lèyìlá ní ìfẹ́ Lèyìlá àwọn èèyàn ló ti da eré òun rú, wọn lòun ti ya wèrè nínú ìfẹ́ rẹ̀. Ó lè sì tó òun fún wọn ni wípé alẹ́hùbù ìta ń pè ní ìfẹ́ love, àìsàrùwù èyí tó simple jù ń bẹ nínú ìfẹ́, èyí tó rọrùn jù òun ni mábìlì majanin, èyí tó bá ti yíyàn lérí òun ló simple jù, èyí tó le jù ń bẹ lèyí tó bá lè pààyàn. Ọba yẹn pé fẹ́hùn náà ni bàbá yìí náà wá ní sáwà náà tọ́lọ̀ ń fi ní kí ọ̀sán ní túláàsì òun sáfẹ́ wá, òun sáfẹ́ wá, tí gbogbo àwọn àlùfáà wa sì ń bẹ́ ń kalẹ̀ báyìí. Tọ́ba yẹn pé fẹ́ẹ́ náà làwọn àlùfáà wa náà ní sí wa tí fi ń sọ fún wa wípé jákúmẹ́lì mọ̀ fi wọ́n wá, táwọn náà sì lè gbà á bẹ̀ wípé a kọ́ máa bọ ọmọ bàbá wa ni. Níjọ́ ìjẹ́jọ́ Sunday kí n bẹ lọ́dọ̀ bàbá Òkúta Gidi náà. A ìfẹ́ tẹ́ ẹ ní sí wa ọdọọdọ Ọlọ́run látọ̀dọ̀ yín, ó tún máa wípé èyí tẹ́ ẹ ní sí wa lẹ́yìn ju èyí tẹ́ ẹ ní sí wa lójú lọ, torí gbogbo ọ̀nà lẹ́lẹ́ mà láti fi gé e wípé èyí tó fi pé jágun ọ̀bá fẹ̀ kan jí á pé lágbájá. Ọlọ́mọsàbá wa dúpẹ́ fún yín.
اللهم آمين.
Ọlọ́mọsàbá wa dúpẹ́ fún yín.
آمين.
A máa dúpẹ́ fáwọn tí ń fẹ́ wa, tọ́ra ń fi àwọn náà ń fi èpè ránṣẹ́ fáwọn tí ń bínú wa. Àwọn kan ní sẹ́ ẹnìkan sọ fún mi kí àfa kan ẹ̀ ọ́ bẹ̀rẹ̀ sí sépè mu ní à ọ̀yẹ́ ọ̀rọ̀ èpè kọ́, gbogbo tí wọ́n fi dànù lọ́lọ́run ti ní káwa náà òṣìṣẹ́ rẹ̀. Ìtí wọ́n tí máa da èpè nù náà ni pé má gbèpè àfa rẹ̀, tó o bá ti rí pé àfa rẹ̀ gbà, gbogbo èpè yóò kù fi rẹ̀, yọ́ máa wá, yọ́ máa di ọlá, yóò sì máa di ọ̀là ni. Ọlọ́mọsàbà wa dúró tì í.
آمين.
Èyí tí mo fẹ́ sọ lọ́rọ̀ tí ó kẹ̀ jàǹfààní fún bàbá ọlọ́mọ àti gbogbo wa náà, mo fẹ́ kí n gbé ọ̀rọ̀ Anabi Ibrahim wá láti fi ṣe àpèjúwe fún wa, torí pé àwọn ọmọ tá à ń bí etí kó wá ń torí ẹ̀ bí ma, òun ni kó lè gba rìsọ́ọ̀tì iṣẹ́ tó ṣe lára àwọn tó bí òun náà.
عليه الصلاة والسلام.
Ọ̀dà kọ́lọ́hún fún yàn lọ́mọ, gbogbo wa là á máa wá owó. Kọ́dà bá yẹ pé yọ̀ọ́ bá ṣe kínní èwo náà máa ń ṣe tá máa fi ra ọmọ IVF àbí kílẹ̀ ń pè kọ́sìm.
نعم.
Èwo náà fi ń gbá ọmọ tó fi gbóyún sínú ìyá IVF. Ẹlòmíì ń ṣe nítorí kóun náà ó lè rí ọmọ. Àǹfààní wo ni bẹ́ẹ̀ ń bí ọmọ tá à ń bí láyé? Àǹfààní wo ni bẹ́ẹ̀ ń bí ọmọ tá à ń bí lálùkìyàmà? Ìjọ ọmọ wúlò láyé, ìjọ ọmọ sì wúlò lálùkìyàmà. Èmi wá rí wípé ntí ń bẹ́ẹ̀ ń bí ọmọ tá à ń bí ni wípé kó ní ara ọmọ láti gba rìsọ́ọ̀tì ẹ̀xámù tá a sí lọ́dọ̀ àwọn òbí wa. Ara ọmọ wa láti gbà.
Anabi Ibrahim.
Alayhi salatu wassalam.
A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Lọ́bi súratu Maryam. Ibrahim àti ń pè ya àbátì. Gbàǹkà wọn ya àbátì ni.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Wàdìkúrí.
واذكر في الكتاب إبراهيم إنه كان صديقا نبيا إذ قال لأبيه يا أبت لم تعبد ما لا يسمع ولا يبصر ولا يغني عنك شيئا؟ يا أبت إني قد جاءني من العلم ما لم يأتك فاتبعني أهدك صراطا سويا. يا أبت لا تعبد الشيطان إن الشيطان كان للرحمن عصيا. يا أبت إني أخاف أن يمسك
Allahu akbar. Asabu min ar-rahman fatakuna lish-shaytani wali. Ọ̀yá bá ń tún gbé wàdìkúrí fil kitabi Ibrahim.
كتاب إبراهيم.
Ọlọ́run ni ó kà fún wa ẹ̀wọ̀n nǹkan fil kitabi Ibrahim, inú túfù Ibrahim tá a fún lọ́lẹ̀ kà àwọn àyà kan bẹ́ẹ̀ nú Alukurani tó jásí wípé àyà àwọn tíra tó ṣáájú Ọlọ́run náà kọ́lá rẹ̀ wá láti ibẹ̀ wá nú Alukurani ni ń bẹ́ẹ̀ nú Alukurani tó yẹ pé àyà àwọn Alukurani gan kú ni èyí tó jẹ́ tàtàwúrà tọ́lọ́run wá gbé pamọ́ sínú Alukurani ń bẹ, èyí tó jẹ́ ti Musa ẹ̀ ti Isa tó jẹ́ ẹ̀ kí là ń pè Injila tọ́lọ́run wá gbé pamọ́ sínú Alukurani ń bẹ, èyí tó jẹ́ ti Sàbúrà tọ́lọ́run gbé pamọ́ síbẹ̀ ń bẹ. Padà lọ síbi àdìsí ànábì, ànábì yóò yé wa wípé kùlì huwallah, Suratul Ikhlas àti birabil falaki, a'udhu birabil falaki àti a'udhu birabil nasi, ànábì yóò yé wa pé súrà mẹ́tẹ̀ẹ̀ta ni ń bẹ nú àwọn tíra mẹ́ta tó ṣáájú ẹ̀, èyí tá ń pè ní àtàwúrà àti Injila àti Sàbúrà. Bó ti wà nú Alukurani ní mẹ́tẹ̀ẹ̀ta àwọn bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ ń bí àwọn tíra mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún tó ṣáájú. Eléyìí náà wá ń jẹ́ pé inú sòwòfù Ibrahima inú ẹ̀ lọ́wọ́ lọ́lọ́run wá gbé wáfà nábì kó lè fi kọ́ àwa tí à ń jálè wúmà rẹ̀ lẹ́kọ̀ọ́. Inú ẹ̀ lọ́wọ́ gbogbo ọ̀rọ̀ tá a fẹ́ kà yìí inú sòwòfù Ibrahima lọ́wọ́.
واذكر في الكتاب إبراهيم.
Ọlọ́run ni ó kà fún wa inú tíra Ibrahima.
إنه
Down, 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 down.
صديقا نبيا.
Ẹni tó gbà wá lódodo ni ànábì Ọlọ́run ni.
إذ قال لأبيه.
Ájì Lukman, ẹ̀yin ni ń bá sọ̀rọ̀ o. Níjọ́ tí ànábì Ibrahim máa ń sọ fún bàbá rẹ̀.
يا أبت.
Ó ní wọn bàbá mi.
لم تعبد ما لا يسمع.
Èyí ṣe tó ń sin tí ọ̀gbọ́rọ̀ ní tó ń sin yìí ọ̀gbọ́rọ̀ wàlá yòókù sí.
ولا يبصر.
Kò sì ní kò rí nǹkan kan, ọkàn rẹ̀ júlẹ̀ ni kò rí nǹkan kan wàlá yòókù ní.
ولا يغني عنك شيئا.
Kò sì lè gbà ọ́ lẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
يا أبت.
Àkọ́kọ́ nu, ó tún pè lẹ́ẹ̀kejì pé wọ́n bàbá mi, ọjọ́ kọ̀ọ̀kan ní wá o. Bó ti sọ alákọ̀ọ́kọ́ nìtàn Ibrahim lọ, nígbà ó tún dijọ́ mi ó tún dé.
يا أبت.
Ó ní wọ́n bàbá mi.
إني
Èmi ọmọ rẹ kọ́díjà àní mìnàlẹ̀ ìlímìmá làmúyá àtìkà. Èyí tó bá mi nù mímà tí n fi ń pè yín pé ẹ kú níbi òòṣà yìí kọ̀dé wá bá yín, èmi lọ́rùn wọn sí yín, ìmọ̀ tí ń bẹ lọ́dọ̀ mi ò sí lọ́wọ́ yín, fàtẹ̀bí ní ẹ tẹ̀lé mi ahadi kámẹ́rọ̀tà tẹ̀wí. Ẹ dákun, ẹ̀ sì tẹ̀lé mi kí n fi yín ma ojú ọ̀nà tó da yàtọ̀ fún bí tẹ́ wà yìí. Gbogbo bí Ibrahim ti ń wí hun ń sọ pẹ̀lú ohun tó lọlẹ̀ ni, pẹ̀lú ohun tó lọlẹ̀. Ẹ̀xáàmù ẹ̀ ọ̀kan náà ló ṣe lára bàbá, ó sì paasi rẹ̀, Ọlọ́run tó sẹ̀sán fún òun náà lára ọmọ. Náà.
يا أبت.
Ó tún wálé ẹ̀kẹta, ó tún wọ bàbá mi.
لا تعبد الشيطان.
Ẹ má ṣe ṣèyítánì má. Èṣù tẹ gbé kalẹ̀ tẹ́ ń bọ̀ yóò da iná ṣèyítán lè rahmani àfi.
كان
Àṣetánì tẹ́ ń sìn yìí kánà lè rahmani àfìyà, òun àtọ́lọ́hún ògiri ọ̀sẹ̀ Ọlọ́run Ọ̀sá kúrò ní ààfin Ọlọ́run ni gbàtọ́sẹ̀ tọ́lọ́run láàánà rẹ̀ lọ́họ́. Òun ni wọ́n á rìn kí láti gbà náà ní òríbì kan kò nílé kan tí gbé, bí kò gbé síta, bí kò sùn ta. Òun lọ gá àwọn ọmọ sùn ta Ṣètánì nù lọ́wọ́ gbogbo ẹni tí bá ti ń sùn ta láyé, wọ́n máa ń rí Ṣètánì náà ni wọ́n máa bó wọ́n ṣe pàdé wọn lóru àbí kí wọ́n tètè họ. Ibrahim sọ fún bàbá rẹ̀ ńjọ́ kẹta bẹ́ẹ̀, ó tún dijọ́ kẹrin bẹ́ẹ̀.
يا أبت.
Ó ní ra bàbá mi.
إني
Èmi ọmọ rẹ̀ àkáàfù.
أن يمسك عذاب من الرحمن.
Èyí tí mo fi ní ẹ tẹ̀lé mi ni wípé ìfẹ́ kí ìyà Ọlọ́run ó jẹ yín ni, torí bẹ́ẹ̀ tí ń bá a lọ yìí yẹ́sà ó súnmọ́ kí ìyà ó jẹ yín, àmì mi ọmọ yín ìfẹ́ kí ìyà ó jẹ bàbá mi ni.
فتكون للشيطان وليا.
Ẹ̀yin àti Ṣèyítánì tá a ní ẹ̀yà ìyá tẹ́ ẹ̀yà ara yín yìí, ẹ padà wá di wàlíyù, ẹ padà di kòrí òsùn, tẹ́jọ́ máa wá ṣàgbákò lọ́wájú Ọlọ́run. Ẹ dákun bàbá mi, ẹ fi Ṣèyítánì yìí lẹ̀.
قال.
Nígbà Ibrahima wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kẹrin, bàbá bá ní wá Ibrahima mi lọ ọdẹ kẹrin tó wá bí yìí ń bọ tọ́jú èsì rẹ pamọ́ ni. Gbogbo ń tó ń wá lájò ní tó ń wí nǹkan ń wù ọ́nà ni ìwọ Ibrahima.
أراغب عن آلهتي يا إبراهيم؟
أنت. Ọlọ́run táwa ti ń sìn ká tó bí òun, kó tó bí àwa, kó tó bí àwọn tó bí àwa, ìwọ àá sọ fún mi wípé kí n kú òun bẹ̀ lónìí, kí n máa wá Ọlọ́run kan tí ìfojú rí, kí n máa wá kí. Ibrahima kélé yìí ọ jẹ́ áhírù kẹlìmọ́tì ń tẹ̀kúlù ha, ọjẹ́ gbẹ̀yìn ọ̀rọ̀ tó ń sọ, ọ gbọ́dọ̀ tún wí nǹkan kan mọ́ lẹ́yìn tí mo wí.
لئن لم تنتهي.
Tọ́ ọba wa jáwọ́ tó ń fìtínà mi, láàárín jùmọ̀ nàkà inú wọn dá òjò òkòjọ òkú nínú wọn fi pa ọ́, ẹsẹ̀ rọ́jìmù fún ọ.
مليا.
Wàhálà ní màlíyà, mo fẹ́ kó jìnnà sí mi bíi mẹ́lì 10, ọ gbọ́dọ̀ dé yàyí má látòrí lọ.
قال.
Ibrahim ní yẹ sẹ́dá kún ó kú gbólóhùn nǹkan tí mo fẹ́ sọ kí n tó máa lọ.
سلام عليك.
Ọ̀sẹ̀hun ibi ó ti paasi náà nù. Bàbá lóun wọn lẹ̀ lóko, bàbá ní wọn dá òkò jọ fún ọ, ọba yẹ pé ọmọ mi kọ́dà ọba jẹ́ èyí tí ń pè rẹ̀ ló ń sún náà lónìí yìí. Yọkọ̀ sọ fún dádì bàbá pẹ̀lú èmi náà ń débi ma mi sọ bẹ́ẹ̀, àmọ́ àláàbí yín o, ẹ̀yin àtàlẹ́ ẹ̀dẹ̀ máa pàdé bí kẹ́ẹ̀dẹ̀ máa wọ náà á wí bẹ̀ fún bàbá rẹ̀. Ibrahim wí bẹ́ẹ̀, ọwọ́ ní sàlámù ní àlẹ́yìká.
عليك.
Ọlọ́run jẹ́ rí yín fẹ́ bàbá mi, Ọlọ́run kò fẹ̀mí yín lẹ̀. Ó wá bẹ̀rẹ̀ sí ṣàdúrà fún bàbá.
سأستغفر لك ربي.
Ó ní mo fẹ́ máa lọ ni bàbá ní máa lọ. Ó ní pẹ̀lú ògùn Ọlọ́run, ó ní màá bá yín tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Ọba
أستغفر لك ربي إنه
Ó promise farabalẹ̀, ọmọ ó ti mọ̀ yí pé òun ò lè rí bàbá òun change. Ọmọ kó ó ti lose hope pé èyí lè rí bàbá mi change. Kọ̀ wá bú bàbá rẹ̀ kú mbẹ́. Ọjọ́ òun ọjọ́ àdánwò ni fún Ibrahima. Bẹ́ẹ̀ yóò ṣe pèlè bàbá rẹ̀ ní àbí yóò bu àbọ̀wọ̀n náà sọ wípé bẹ́ẹ̀ bá ní wọ́n dáwọ́ kò jọ, èmi náà kó àwọn ọmọlẹ́yìn Muhammad wá, àbá àwọn ọmọlẹ́yìn tòun náà kí wọ́n wá lù yín. Ibrahim wí bẹ́ẹ̀, ó ní àlàáfíà ọ̀rọ̀ kọ́ máa bá yín. Ó ní pẹ̀lú ògùn Ọlọ́run, ó ní màá ẹ̀wọ̀n kan, ó ní màá tọrọ àforíjì fún yín lọ́dọ̀ Ọlọ́run torí pé innahu kana.
إنه كان بي
Ọ̀yá ọ̀yá ọ̀yá, dá lóhùn, ọjọ́ ti lọ.
وأعتزلكم وما تدعون من دون الله.
Bàbá yẹn dákun, ẹ̀ kú ònlé o, ó tún bá yọ̀ǹda àtẹ̀sílùkùn ẹ̀ yẹra kú ònlé wà má tẹ̀lé wúlà.
وما تدعون من دون الله.
Gbogbo àwọn òòṣà tẹ́ ń pè lẹ́yìn Ọlọ́run yìí, ẹ lè má rí mi lé mẹ́, má bínú sí mi o.
وأدعو ربي.
Ìmọ̀ wa lọ bẹ Ọlọ́run ọba mi, àṣà ó ṣeéṣe akúnà bídúwà rabbi yakiya. Bóyá tí n bá lè bẹ Ọlọ́run mi tí ń ṣàdúrà, ó ṣeéṣe kí eré ibú ọmọ lè pa bá mi kí n ṣe ríire.
فلما اعتزلهم.
Ń bọ̀, ó tó ìmọ̀ bẹ́ẹ̀ lọ́nbẹ̀ wọn. Ibrahim wa paasi ẹ̀sáàmù yẹn lára bàbá rẹ̀. Ìjọ tí Ọlọ́run wá fẹ́ fún ní rìsọ́ọ̀tì náà, ìgbà tó bí Ismaila tọ́lọ́hún ọwọ́ lálàá lójú oorun pé òun du ọmọ àwọn náà. Ìgbà tó wá rí bẹ́ẹ̀, ìwọ ní ya bunayya inni ara fil manami anni asbahuka fanzur maza tara. Ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Ibrahim náà wá pé ọmọ tiẹ̀ náà tí àwọn kóhun ti pàṣẹ lára bàbá rẹ̀. Njẹ́ òun náà wá bímọ tọ́lọ́hún fẹ́ gbé rìsọ́ọ̀tì tiẹ̀ náà dé, òun náà wá pé ọmọ rẹ̀ pé wọ́n mọ̀ mi mọ́ máa rí lójú oorun àní àsìbàwùkà, mo rí pé mo du ọ, mo gbọ́ bẹ̀ sí Ọlọ́run báyìí, ẹ̀ ń du ọ fàǹsúrí máa sàtàrà.
ماذا ترى؟
Wọ́n náà lè ronú sí kí lórí sàlá náà. Ọmọ ọ̀wá wulẹ̀ lọ lè ronú ọ̀nà, ọmọ ní kò ní ìdí ronú kọ́ọ̀là.
قال يا أبت.
Ọmọ ní wọ bàbá mi.
افعل ما تؤمر.
Ifọ̀ alima tumaru, gbogbo tí wọ́n bá sọ fún yín pé ẹ ṣe fún mi náà ni ẹ ṣe, mo juwọ́lẹ̀, Mo jù fún yín. Ọba yẹn kọ́ ní ẹdú mi náà ni mo sọ wọlé. Bí Ibrahim bá gbó bàbá rẹ̀ lẹ́nu ńjọ́ kìnìún àná, òun náà gbẹ̀sán lára ọmọ ńjọ́ náà.
افعل ما تؤمر ستجدني
Satajiduni inshallah.
الله من الصابرين.
Ọlọ́ọ̀rì mi nínú àwọn inshallah, ó rí ọba mi mina zọ̀bìrì. Èyí ń túmọ̀ èyí ń ni pé kọ̀sọ́ pé òun ó ṣe sùúrù. Ó ti wà nínú sùúrù, ti wà lára rẹ̀ tẹ́lẹ̀, ló fi nínú àwọn onísùúrù ló ti bá mi. Kọ̀sọ́ pé sáàsì bírù yọ ẹsẹ̀ ṣe sùúrù kọ́. Sùúrù tí Ibrahim ṣe fún bàbá rẹ̀ ń jọ́kìnní àná tí ò gbọ́ bàbá lẹ́nu, Ọlọ́run ti wá gbé sùúrù sára ọmọ tiẹ̀ náà kalẹ̀. Ìgbà tó gbé ní òfin kà á láyà, torí pé wọ́n bá lẹ́yìn ó dùn yàn kó tó pọ̀ wọ́n ó ṣe sùúrù yọkọ̀ kà á láyà náà, àmọ́ pọ̀ ka Ismaila láyà ńjọ́ náà kí bàbá rẹ̀ ó tó wá di wípé ọwá lóhùn ó dùn. Ó pírátìsì ẹ̀ lóòótọ́, ọmọ náà sì gbọ́rùn kalẹ̀ báyìí pé ó dùn. Ó ti ẹ̀san nu, ẹ̀san tí Ismaila náà wá gbà, òun ló fi já sí wípé ìfaradà tiẹ̀ náà àti sùúrù fún bàbá tiẹ̀ ló fi já sí wípé àrọ́mọdọ́mọ rẹ̀ wá ní Muhammadu tó ní gbogbo ayé lónìí.
Sallallahu alaihi wasallam.
Ẹ wo nǹkan bí ti ń bọ̀ wá láti rí Ibrahima ẹ̀rí kan ànábì fi ni máa wà ládàtúni bàkí yóò nǹkan tù láti bẹ̀rẹ̀ Ibrahima èédérì mi kò sí kò sọ́ma ta, kò sọ́ma bú, kò sí wèrè, kò sásẹ́wó, kò sóńranù, kò sọ́mùtí, kò sọ́makọ́ma, gbogbo ẹ̀ ń dáàbọ̀ wá láti rí ẹ̀ ní ó fi dédé ànábì Muhammad. Èrè ọmọ nù láyé ajiwa Lukman, ọjà tẹ ẹ bá rà lára àwọn tó bí yín, gbogbo ọmọ tẹ́yìn náà ń bí, àtẹ̀yí tẹ́ ẹ ti bí, àtẹ̀yí tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ tún bí yìí, tẹ́ ẹ bá fẹ́ kí àwọn ọmọ náà kí wọ́n tajà dùnú fún yín lọ́la, àwọn tó bí yín òun ẹ gbé kalẹ̀ síwájú, ara wọn ni ẹ ti máa ṣe exam, ẹ sì gbìyànjú bẹ́ẹ̀ ṣe páàsì lára wọn. Ẹ má gbé egun o, ẹ má gbé ẹsùn tọrọ màmí máa gbé ẹsùn lára bàbá rẹ̀ àtìyá rẹ̀. Orin tó yẹ kí ó ṣe fún bàbá àtìyá, yóò wá pe àbúrò rẹ̀ pé àwọn Alájì nídìí aṣọ kan, bá wọn wá bó ṣe rà. Títọ̀ bá ti wá ara sọ dé, wọ́n àjọ gbé lọ pìrìsẹ́ǹtì ẹ̀ pé Alájì, àwa lára sọ yìí fún yín. Ọgbẹ́ sùnù ìjọ tí rìsọ́ọ̀tì bá dé, ẹni tó ra sọ òun ni ó ní. Gbogbo ntẹ́ bára lára àyà ẹ̀ tètè ra, ẹni tí ìyá rẹ̀ àti bàbá rẹ̀ bá ń bẹ láyé kó ètè ra ntí ó ra o, kó ètè ra ntí ó ra o. Ọmọ mi yẹn, ọmọ bàbá rẹ̀ ní ọmọ ìyá rẹ̀ ní fi ìyá rẹ̀ sògùn owó. Ìyá wa ń bẹ nínú yàrá tí ìyá rà rí bí ìyá ṣe ń tọ́ ara ẹni ìyá yàgbé ara, ọwọ́ agbọ́n máa kẹ́ ọmọ kọ́ máa tọ́jú rẹ̀, òun náà ló sì lò yá. Wọ́n tún wá sọ fún gbogbo ọjọ́ tí ìyá rẹ̀ bá ti ń ṣépè lọ lọ́wọ́ rẹ̀ ó tún máa pọ̀ sí. Ìyá máa wá ṣépè lé, owó sì máa pọ̀ sí. Kò ní pé kò ní jẹ́ ìyàwó jáde ń jọ nǹkan rí. Ìyá tó bí àlùfáà wa Ají Lukman, ìyá tó bí wọn náà wá kí wọn yàn yín lẹ́ẹ̀kan náà jáde wọn.
Alhamdulillah.
Gbogbo ntẹ bára lára wọn lọmọ tàbẹ́ yìí náà o. Alikiyama tá ń lọ gan, a máa wí pé àyà kan bẹ tá a máa kà, àyà Ibrahima náà ni ẹ̀ẹ́n tí ń pé walladhi khalaqani fa huwa yahdini walladhi huwa yumituni thumma yuhyini wa idha mariditu fa huwa yashfini walladhi huwa yut'imuni wa yaskini. Báwọn ìrántí lákùn bá ń wọ àfa yìí.
Alladhi khalaqani fahuwa yahdini.
Ibrahima ní Ọlọ́run yìí náà ló dá mi, òun náà ní sì ń fi mí mọ̀nà.
Walladhi huwa yut'imuni wa yasqini.
Òun ní ń fún mi ní jíjẹ, òun ní sì ń fún mi ní mímu. Fàyídà àmàdídìtù.
Fahuwa yashfini.
Bí n bá bẹ̀rẹ̀ sí sàárẹ̀, ìlànà tó lè wò mí sàn àfọlọ́hún náà.
Walladhi yumituni.
Thumma kọ́ wá sẹ́ni tí ó pa mí, Ọlọ́run náà ni. Ń dìde.
Walladhi atma'u an yaghfira li khati'ati yawma ddin.
Ó ṣeun. Òun náà ní ẹrù kan kó fi eré gbogbo ẹ̀ṣẹ̀ mi jèmí lálùkìyàmà. Rọ́bì.
Rabbi.
Ẹ̀hẹ́n, abúlé hukuma. Ẹ̀hẹ́n.
Wàlẹ́kìnní bí salihin.
Ọ̀ya ẹ̀hẹ́n.
Waj'al li lisana sidqin fil akhirin. Fil akhirin. Waj'alni min warasati jannati na'imi.
Ibẹ̀ tí ń lọ gọ́hùn.
Waghfir li abi innahu kana mina ddallin.
Àdéhùn tó ṣe fún bàbá rẹ̀ ń jọ́sí ló padà mú sẹ́wọ̀n. Tó ní ẹ padà tọrọ àforíjì fún yín. Ńgbà bàbá kú tán, ó padà tọrọ àforíjì fún bàbá rẹ̀. Wala tukhzini yawma yub'athun yawma la yanfa'u malun wala banuna illa man ata Allah.
بقلب سليم.
Ẹni ọba mọ Ọlọ́run kó bá ń pẹ́ Allahu Akbar.
Allahu Akbar.
Ibi tí ń lọ nánu. La tukhzini yawma yub'athun, ọjọ́ tó gbé kó wá dìde, Ọlọ́run má dojú tì mí. Ibrahim wa ní yawma.
La yanfa'u malun wala banun.
Ọjọ́ tí ọmọ àtowó tí ò ní wúlò kò ní sàǹfààní ńjọ́ náà, illa man ata Allah.
بقلب سليم.
Abẹni ọba wádùn Ọlọ́run pẹ̀lú ọkàn tó lálàáfíà tó má. Àwọn àfa àwọn kan wá ní àyà yìí ló jẹ́ àmà wípé tó bá dàlù kìyàmà, ọmọ ò ní wúlò. Tó bá dàlù kìyàmà, owó ò ní wúlò. Àtowó àtọmọ yìí, Ọlọ́run ò sì yé pariwo ẹ̀. Òun náà ló ní alimalu walibanuna zinatul hayati dunya. Wọn ní wọ́n dàlù kìyàmà, ọmọ ò ní wúlò. Ọ̀dà fáyidà wo la fẹ́ rí lára ọmọ tá ń bí ìgbà wọn bá tún dọ̀rùn tọmọ ọba wúlò ọmọ kí wọ́n láǹfààní ẹ̀? Kí ni wàhálà tàbí a máa ń ṣe lérí ọmọ tá a dọ̀rùn tọmọ ò tún ní wúlò má? Àyà yìí, àdíìsì kan á pé àdíìsì wọn á rọ́dà rẹ̀, á pé tààrùdù ń bẹ bayna hadhihi al-aya wal hadith. Bẹ́ẹ̀ sì ni kò sí tààrùdù ń bẹ. Àgbọ́yé fáhámù rẹ̀ ibẹ̀ lẹ́yìn ó ti mà wípé nǹkan kan náà ni àyà wọn àti àdìsí wọn ń tàbá lọ. Àdìsí wọn ló jẹ́ mi ọmọ wípé ọmọ wúlò lálùkìyàmà, anídìí ẹ̀, anídìí ọmọ, aníntáfọ́ ọmọ sí, a sì ní ntàfowó sí owó aníntàfi ṣe lálùkìyàmà o. Nígbà bá ní ntàfowó ṣe, gbogbo àwọn tí ń ná owó tí wọ́n kọ́lé fọlọ́hún, tí wọ́n ná owó fáwọn ẹni Ọlọ́hun, tí wọ́n ń fowó ṣe sàrà, tọ́lọ́n sì láǹtà ní alúlíbírà àtà tó ń fi kú mímá.
تحبون.
Nígbà bá wá ṣe gbogbo ẹ̀ láyé, tó bá dàlù kìyàmà, tí gbogbo ń ta wá torí ẹ̀ ṣe tá a bá lọ́hùn, kí wọ́n láǹfààní tọ́lọ́hún invite wa lọ síbi ká náwó fóun sí nígbà tí ọba ní wúlò? Èyí ṣe tọ́lọ́hún sọ pé ká tọ́jú ọmọ, ká ṣe báyìí, ká ṣe gbá, ká ṣàwo, bọ́mọ ọba ní wúlò fún wa lọ́hùn? Kí làdísì náà? Àdísì yẹn ń sọ fún wa wípé idha mata ibnu Adam, bọ́mọ èèyàn bá kú, ń kọ̀tà àáníwò àmàlùhù, iṣẹ́ tí ń ṣe lọ́wọ́ tó fi kú ọ̀parí iṣẹ́, illa min thalas, nǹkan mẹ́ta péré iná ló kù tí ó máa wúlò fún. Nǹkan mẹ́ta. Alákọ̀ọ́kọ́ ni sọ̀dàkọ́tìn járíyàtì, sàárà tó ṣe, ọkọ̀ mọ́sálásí ni, ọgbẹ́bọ́ ni, ọfà anásàdúgbò ni, ó gbin igi kan èso ni, ọ̀dà kọ́mpìnì ńlẹ̀ ni, táwọn èèyàn bá ń sàǹfààní ń bẹ̀, ó ní ìdí kìíní wọn lálẹ́ kìyàmà yóò wúlò fún un.
أو علم ينتفع به.
Àbí ìmọ̀ tó ní ti ń kọ́ àwọn èèyàn, bí irú tàwọn àlùfáà wa yìí, ìmọ̀ tí wọ́n fi mọ àwọn èèyàn, wọ́n nílò rẹ̀ lọ́hùn-ún, yóò ṣiṣẹ́. Ìmọ̀ sí Ádámù ó ṣiṣẹ́ lálẹ́ kìyàmà o, àwọn tiẹ̀ yóò ṣiṣẹ́, àwọn yóò ṣiṣẹ́. Bàbá Ṣéwù Kàmáàlì yóò ṣiṣẹ́ o, torí ṣé Ádámù ní bọ́lọ̀ ń bá bí mi pé yàyà ìmọ̀ rẹ kí ló fi ṣe àrùn tó bá bí mi pé Ádámù ìmọ̀ rẹ kí ló fi ṣe, máa ní òun mẹ́sọ yàyà yìí dé yẹn. Wọ́n dakọ̀ sí yàyà. Bàbá Alájí àgbà, àwọn náà láwọn àfa àbá kó ọ̀kájú lọ́hùn, bàbá wọn wà sí àgbáyé bẹ́ẹ̀ tí wọ́n tọ́ka bẹ́ẹ̀ làbá àgbàlagbàjì, àwọn àfa àgbàlagbàjì náà tọ́ka àwọn bàbá Òkúta gidi.
ما شاء الله.
Nígbà tí mo bá wúlò, kí wọ́n láǹfààní mímà?
ولد.
Anabi ni yóò wúlò awọ́làdé sọ́ọ́lì yẹ̀dùn wúlà, ọmọ rẹ tí yóò máa ṣàdúà fún, àbí tí sẹ́ ọmọ náà máa mú àwọn èèyàn sàrọ̀ fún bàbá rẹ̀, yóò wúlò. Ẹ wo àdìsí, àdìsí ní ọmọ ṣe máa pé sádàkọ̀tì ń járíà, òun lọ lọ́ndà owó ọ̀ndà máàlù lọ́wọ́ ọmọ ẹlẹ́ẹ̀kejì. Ọlọ́run sì ní yawma la, Anabi Ibrahim, yawma la yanfa'u malu wala banun, ọjọ́ tí owó àtọmọ ò ní wúlò. Àwọn àfáà wa ní bẹ́ẹ̀ kọ́ lọ́lọ́run wí.
الله أكبر.
Ó ti yé báwọn mantukunu, ó ku mafuhum. Mafuhumu rẹ̀ ni wípé àdíìsì tó sọ wípé ọmọ wúlò àtọwọ́ lálùkìyàmà ni bóun nìkan ló kù tí ọmọ wúlò fún. Alukurani iná làdíìsì náà ń bá wí, lòun náà ń bá sọ̀rọ̀ bí ti ń sọ. Òun ni wípé la yanfa'u malun wala banun, Owó àtọmọ ò ní wúlò ọgbọ́n fẹ́nìkan lálùkìyàmà ilá mani àtàlọ́hà Bẹ̀kọ́lìbì sẹ̀lìm.
بقلب سليم.
Ẹni ó bá dálùkìyàmà pẹ̀lú kọ́lìbù sẹ̀lìm, ọkàn tó má, ẹni ọkàn rẹ̀ bá má ta tírèsì ọ̀rẹ́ ọkàn rẹ̀ tá a rí pé ọkàn rẹ̀ má dọ́dọ̀ àwọn Ọlọ́run, fa innahu yanfa'uhu maluhu wa banun. Àwọn yìí ń ní owó wọn àti ọmọ wọn wúlò. Sẹ́ni wípé kò sí tààrùdù láàrin àyà yìí àti àdéhìsì yìí. Ìta fẹ́ ló ń bẹ̀ ni wípé gbogbo ń téèyàn bá ná láyé lówó, kójọ́ kan rẹ̀ ọmọ pẹ̀lú ẹ̀. Gbogbo ń tọ́ ọ bá ń ṣe láyé lérí ọmọ rẹ̀, wàhálà tó ń ṣe lérí ẹ̀, bọ́ọ̀ bá ń tún tọmọ rẹ̀ ṣe, títọ́mọ ẹnìkan bá ti bàjẹ́ lọ́dọ̀ rẹ̀, ọmọ rẹ̀ wọn ò ní wúlò lálùkìyàmà. Tọ́ ọ bá ń fi owó rẹ̀ ṣe dáadáa fáwọn èèyàn, tẹ́ni tó fẹ́ dìde ládùúgbò tó òjò wọn ó dìde, kóun náà ò lè ná tiẹ̀, kóun náà ó rí tiẹ̀ ṣe, òun fowó rẹ̀ rẹ̀ kí ẹnìkan, òun sì fowó rẹ̀ ọ̀nàwó sí mọ́sálásí, òun ṣe gbogbo ẹ̀. Àmọ́ àwọn tó fẹ́ ga ládùúgbò, owó yìí náà ló tún fi ń lálàá sí wọn kó wọ́n má fi ga, owó wọn ò ní wúlò lálùkìyàmà. Ájíwá Lukman, Ọlọ́run fún yín lásìkí, ẹsẹ̀ bí owó wọn ó ti wúlò lálùkìyàmà o pẹ̀lú kọ́líbù sẹ́lẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹsẹ̀ bí ọmọ ó ti wúlò lálùkìyàmà pẹ̀lú kẹ́ẹ̀tọ́ ọmọ ọlọ́mọ ọmọ ọmọ yín. Lẹ́nu sí ilẹ̀ ti fi ₦10,000 kalẹ̀ fún ẹnìkan tí wọ́n ní òun àti ìyàwó rẹ̀ wọ́n fẹ́ ya síàní, ara ní ìyàwó rẹ̀, ó sì dé yà yìí, ó ní 10,000 lòun ní ìdí yà yìí, ó sì lẹ́yìn lòun ń bọ̀ wá bá òun àmà pé ń kó ma nígbà dé yà yìí, èyí tó fi pọ́ òun bọ̀ wá bá yìí, ó túmọ̀ wípé ẹ ti máa ń ná owó fi ṣàánú àwọn èèyàn pẹ́. Gbogbo ń tẹ̀ ń ná fi ṣàánú àwọn èèyàn ni yóò wúlò lálẹ́ kìyàmà o. Ẹ bá fọkàn sí pé a bá ti kú, ó ti tán náà nù, yóò wúlò. Ọmọ tí ẹ náwó lé lérí, báwo lọmọ yẹn ó ti wúlò lálẹ́ kìyàmà? Òun ni kẹ́ ẹ rajà lára ọmọ ọlọ́mọ. Gbogbo ọmọ ọlọ́mọ ẹjẹ́ tiwọn náà da, ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, bẹ́ẹ̀ bá ti ń fẹ́ fún ọmọ tí yín ni ẹ fẹ́ fún ọmọ tiwọn náà. Gbogbo ẹ̀yin abiyama, ọ̀nà tẹ́ ẹ lè gbà táwọn ọmọ yín ó fi jẹ́ èèyàn láyé, ọ̀nà yóò kan ni. Gbogbo àdúrà tí abiyama tóbìnrin ń ṣe fọ́mọ rẹ̀ ò lè gbà. Ọ̀nà tádùá rẹ̀ lè fi gbà, ọ̀nà kan náà ni. Ẹ jẹ́ n ṣàlàyé ọ̀nà fún yín. Àbẹ́ ẹ̀rẹ́ di láti gbọ́ ọ̀nà náà. Èyí wọn ò nídìí ẹ máa ṣáájú òkè lérí ọmọ, kò nídìí ẹ máa ṣoògùn, kò nídìí ẹ máa kọ́dà, kò nídìí hàǹtú púpọ̀, níwọ̀n bá ní hàǹtú ọmọ. Bẹ́ẹ̀ bá jòkó tẹ̀sùbà, bóbìnrin bá jòkó tẹ̀sùbà lérí ọmọ rẹ̀, tó bá lo wákàtí 8 tí fi ń sa iṣẹ́ lérí ọmọ rẹ̀, tí ń pe yá aláwù, tó bá bẹ̀rẹ̀ sí ṣàdúrà fáwọn ọmọ rẹ̀, àdúrà yẹn ò lè débì kan, ibi tó ti sẹ́wọ̀n náà ni ọ wà. Àdúrà yẹn ò lè gbà. Ọ̀nà kan tó yá tọ́lọ̀ ń lè fi tètè wo obìnrin òun náà wípé a mélòó lọ́mọ rẹ̀? 8 ni. Ẹ sọ gbogbo wọn dèèyàn lónìí. Ọ̀nà ẹyọ kan náà ni. Kí lọ́nà náà? Òun ni tó bá jòkó àdúrà tó ṣe náfìlà tán, ọ mú ọmọ ẹ̀gbọ́n rẹ, ó ṣàdúrà fún wa. Ó mú ọmọ àbúrò rẹ, ó ṣàdúrà fún wa. Ọmọ àyálé rẹ, ó ṣàdúrà fún. Ọmọ ìyàwó rẹ, ó ṣàdúrà fún. Àwọn tó bá súnmọ́ ọkọ̀ sa àwọn ọmọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan, ó tọrọ fún wa. Bọ́bá wa tọrọ tán, ọ wà ní wọ Ọlọ́run, bí mo ti fẹ́ rí fún gbogbo àwọn tí mo wí, bẹ́ẹ̀ ni kó rí fọmọ mi náà. Ó ṣeé ṣe fọlọ́run kọjá pọ́ máa tiẹ̀ gan lọ́lọ́run ọkọ̀ gba tiẹ̀. Àmọ́ tí wọ́n bá lọ́wọ́ fẹ́ gbọ́nà tó yá wípé a bí iná bá ń jó ni tí jó kíní kan ta lẹ́nu là á kọ́yàn, ọ̀dẹ̀ lẹni tí ọba bẹ̀rẹ̀ lẹni wọn á lódò tí ó pé ó lè pọn mi tí ọ̀wá mú mi òpònú ni èyí wọ́n sọ̀rọ̀ ọmọ o. Ọ̀nà tó yá dọ́dọ̀ Ọlọ́run ni pé kọ́ tọrọ fọmọ ọlọ́mọ. Bọ́ bá tọrọ fọmọ ọlọ́mọ tán, lọ́wọ́ àfọlá àtàwọn ọmọ ọlọ́mọ àwọn tọrọ fún ọmọ tiẹ̀. Àmọ́ ṣàdúrà fáwọn ọmọ rẹ̀ wá ní tọ̀wọ́ Ọlọ́run ibi wọn bá dé nánu. Lẹ́yìn ọmọ mi yìí, ọmọ àmàrí ọba kú, kámàrí náà lálùkìyàmà. Bọ́mọ àmàrí bá ti kú, támàrí náà lálùkìyàmà, ọmọ tiẹ̀ náà ò níbì kan lọ mọ́, torí Ọlọ́run so wá pọ̀ mọ́ra wa láyé ni, àjọ máa ṣiṣẹ́ fúnra wa ni. Wọ́n ní bù fún mi, bù fún ọ làkèrè máa ké nísàlẹ̀ nísàlẹ̀ odò. Bẹ́ẹ̀ mi bá ti ń ṣàdúrà fún ọ, àdúrà ọtọmátìkì làdúrà máa wá dọ̀ tèmi náà. Àwọn ọ̀nà yìí ni ọ̀nà tíyẹn máa gbà á ṣe rire lára ọmọ láyé, tọ́ba dàlù kìyàmà tá a tún ṣe rire lára wọn. Bẹ́lẹ̀ yìí bá ń jẹ́ wá sí.
Ní máa ń jẹ́ wá sí.
Gbogbo abiyamọ tí ń bẹ́ẹ̀ yàn yẹn á ṣe Suratul Fatiha.
Fatiha kan láti nísìn.
Fún gbogbo abiyamọ.
Abiyamọ tí ń bẹ ní.
Látẹ̀rí ájú Lukman.
Àti wà lókun.
Gbogbo àwọn tí ń bẹ́ẹ̀ kálẹ̀ náà.
Àwọn tá ń bẹ níkàlẹ̀ ní àyè.
Gbogbo wa la ti ní ọmọ táwọn wò lójú.
Tí lọ́mọ táwọn wò lójú.
Ọlọ́mọ.